Ẹ dẹ̀ káàbọ̀ sétò Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ìyá náírà onífìlà yellow, ìyáàfin Kẹ́mi. Ẹ ká sọ̀rọ̀ lálẹ́ mi tọrọ wà o. 11:30 ti kọjá, a ṣì wà ní 4th of February 2021 àti fẹ́ wọ 5th. Ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Mo give advice kan fún Chief Adéyẹmọ lórí Twitter, Facebook àti Instagram pé kán quit interviews, kán má grant media outlets ní interview mọ́. Mo máa take you around the bush. Ṣe n pé first class degrees mẹ́ta ni mo ní. First degree mi ní pharmacy, second degree mi is public relations management. Ibẹ̀ yẹn náà ti kọ́ wa ní crisis management, ibẹ̀ náà ti kọ́ wa marketing, fundraising, gbogbo ẹ̀. Third degree mi ní journalism. Nǹkan tó dẹ̀ gbé mi lọ sí journalism ni pé mo ṣe PR fún company tí mo ń ṣiṣẹ́ fún, drugstore CVS. Accident kan ṣẹlẹ̀ nínú store wa, ẹnìkan drive wọnú store pẹ̀lú mọ́tò, ó fẹ́ lè pa all five cashiers. Ìyá arúgbó kan ni ó fẹ́ reverse, accelerator ló tẹ̀. Saturday afternoon, tani spokesman company? Gbogbo èèyàn wà nílé, so company ṣáà ní kì í ṣe spokesman. Mo ṣe dúró síwájú 50 microphones nìyẹn níwájú store. Mo dẹ̀ wà ní gbogbo news lálẹ́. Mo kàn so like the fact pé èmi ni mo wà behind that mic. Mo wá fẹ́ wà ní other side of the mic, àwọn tó ń fídíò tó ń bí mi question. Nǹkan tó gbé mi lọ sí journalism, I loved writing about health news in the PR thing, because I also learned PR writing. Máa ń kọ àwọn health articles àti àwọn brochures tí máa ń kà ní drugstore yẹn, àwọn PR writers ló ń kọ yẹn. So mo dẹ̀ fẹ́ di journalist, so I went to journalism school. Mo wà ní other end. Àwọn PR people ní publicist, àwọn ní media spokespeople, àwọn ní PPRO, àwọn ní director of communications, àwọn náà máa ń bá media sọ̀rọ̀. Now, èmi as a media person, I will want to get every last thing from the publicist. Being on both sides of the spectrum is very good. Ó dáa. Because àwọn times kan wà ń sìn, for example, nígbà tí mo ń ṣiṣẹ́ nípa COVID-2 ní 2003, tí n bá pe Dr. Anthony Fauci, media lèmi. Dr. Fauci dẹ̀ ní bí spokesperson National Institute of Allergy and Infectious Disease tó máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. So ṣe ti rí the way it works, PR people, media. Looking at both spectrums, nǹkan tí èmi máa advice yín, Chief Sunday Adeyemo, is kẹ́ má ṣe any more media interviews. Mo ti analyse gbogbo nǹkan tẹ́ ń sọ, gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ ti ṣe BBC, ẹ ti ṣe scrums all over. Media scrums ní kíyàn máa jáde bọ̀ níbí kan kí gbogbo media lọ tò síbẹ̀. There was a scrum outside his burned house. Ìgbà tán jó lẹ́yìn tẹ́ tó pẹ̀lú media, tẹ́ bá wọn sọ̀rọ̀. Àwọn media outlets, you don't know who is in that scrum. Media scrum ní gbogbo àwọn media tó wà níbẹ̀. Ayé ìgbà yẹn, ẹ máa rí Channels, TVC, AIT, microphone wọn lè fi máa mẹ́ni tó dúró. But oríṣiríṣi recorder ló wà tó máa gbé sí lẹ́nu. Blogger gan wà láàrin wọn. Náà kò sí nǹkan tó wrong o, but events tó ń ṣẹlẹ̀ around this, Chief Adéyẹmọ, ó wà very sensitive. Wọ́n dẹ̀ ti jó ilé yín kan. Nigerian police has the obligation to investigate who burned that house. Àwọn herdsmen àbáwọn Fúlàní àbí who the people, àwọn tó wọ ọbẹ̀ yẹn tó open fire sí gbogbo inú ilé yẹn kan tó bẹ̀rẹ̀ sí da petrol everywhere. They need to be ratted out. Wọ́n láti arrest wọ́n, láti investigate. Àkànlò fìyẹn lẹ̀ yẹn. A day before fire yẹn ni mo ti sọ lórí fídíò mi pé nǹkan máa ṣẹlẹ̀ tán bá arrest bọ̀bọ̀ yìí, tán bá arrest Sunday Igboho, nǹkan máa ṣẹlẹ̀. Wọ́n máa wá Ìbàdàn, máa jó gbogbo Ìbàdàn ni. Anarchy tí kò yẹn tí rí nǹkan kan. Àwọn kan wá Ìbàdàn, wọ́n á jólè Chief Adéyẹmọ. Ọlọ́pàá láti investigate, no doubt. Now, nǹkan tí mi fẹ́ sọ ni pé when Sunday Igboho is talking to the media, look at the people you're talking to. Politicians ló ní gbogbo àwọn media houses yẹn náà, àti AIT o, àti TVC o, àtàwọn businessmen. Gbogbo àwọn businessmen ló ní gbogbo newspapers àtàwọn politicians. So ṣé media nìyẹn? Mi ò bú media kankan o, but wọ́n máa distort interviews lóríṣiríṣi. You see five versions of the same thing. Wàá rí headline tó máa capture àwọn èèyàn, nǹkan tí ò ṣẹlẹ̀ o.
I know that as a public figure, àwọn bloggers á gbé nǹkan tí mo sọ, wọ́n á twist it around. Mo ní Davido kò wà as talented as Wizkid because apparently Wizkid ló ń get gbogbo international attention. Wọ́n twist ẹ̀. Wọ́n ní mo sọ pé Davido ní talent kankan rárá. Nítorí wọ́n mọ̀ pé mi ò like Davido. Ọmọ yẹn rude sí mi. Àti gbàgbé yẹn sìn. At the end of the day, àwọn ọ̀rọ̀ is sensitive, wọ́n máa twist ẹ̀, wọ́n dẹ̀ máa sọ di nǹkan. And then àwọn media outlets kan wà tẹ́ pé they actually act as spies. Wọ́n á come in the media outlets, but wọ́n ń ṣiṣẹ́ fáwọn slave masters wọn. Yes, I repeat it, àwọn slave masters. Wọ́n ń ṣiṣẹ́ fáwọn tó ń report fáwọn Fúlàní. Àwọn media yẹn máa dúró síwájú yín báyìí, ẹ ní mẹ́ni tó wà ńbẹ̀. Téèyàn bá ń ṣe press conference, ibi tí publicist ti dá nìyẹn. Publicist lèmi. Tí clients mi kọ́kọ́ bá ṣe press conference, because I've done work for a lot of famous people ní Canada àti US. Mo dẹ̀ ti ṣiṣẹ́ fún Maple Leaf Foods nígbà tí bacteria wọnú assembly line wọn níbi tó ti ń gé ẹran wọn, baking, gbogbo ẹ̀ ló wà contaminated. 25 people died. Àwa tá a ṣe PR kìíní ni àwọn adverts tá a gbé sínú paper, $25,000 adverts just to say we are sorry and all that stuff. Àwọn PR expert náà kó wà and I was part of that team. Owó ńlá la gbà lọ́wọ́ yẹn, but at the end of the day, mo ti ṣe PR tẹ́ pé crisis ní gíní mi. I'm expertise in crisis intervention. Ìgbà tí rapper kan kú tó ṣí Twitter láàárọ̀ 8 a.m. ní 2006, Twitter ṣẹ̀ṣẹ̀ dé, tó gba followers like crazy, upcoming rapper tó dé fast, rapper Akon now, ẹ̀ mọ́ ni. Ọmọ yẹn dẹ̀ bọ̀ sínú plane láàárọ̀, ó ń lọ Los Angeles, 6 hour flight. Wọ́n ṣe dé Los Angeles, ó ń argument pẹ̀lẹ́ nìkan nù team ìyẹn, dẹ̀ yọ̀bọ̀, ó dẹ̀ pa wọ́n tẹ̀ tí dé hotel, gbogbo ẹ̀ di crisis. The publicist was crying. Many of the publicists tó ń ṣe àwọn olórin, wọn ò gba degree, but wọ́n mọṣẹ́ yẹn. She was crying, asking me to help her. Grieving tiẹ̀ wá pọ̀ gan. Èmi ni mo ṣe gbogbo PR fún wọn. I'm the one that put the press release together and sent it to all the media on the death of this rapper that everybody was looking up to. So crisis, èmi máa handle yẹn dáadáa. But what is happening is àwọn media outlets tèmi wọ́n sìn, because the whole of Nigeria are journalists. Gbogbo wa ni journalists, àtẹ̀yìn tẹ̀ ń wòran. Everybody ní citizen journalist ní Nigeria sí, thanks to Sahara Reporters. Tó bá ti rí nǹkan wà report ẹ̀. So gbogbo wa tá bá jí láàárọ̀, first thing, news là ń lọ wò, Twitter trends, news, Instablog, gbogbo ẹ̀. So and eat, drink, sleep news. Ẹ ti di journalist. So àwọn kan wà tẹ́ kí wọ́n máa lò wọ́n, wọ́n fi get information. So tí newsmaker bá open ara ẹ̀ gan, wọ́n máa fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Chief Adéyẹmọ Sunday Igboho, ẹ má ṣe interview mọ́. Mo ti study kìíní very well. Okay, àwọn slave masters tán wà l'Abuja, wọ́n ń wò yín, wọ́n ń ṣọ́ yín. Gbogbo àwọn South West governors tán support yín, wọn lè sọ síta. Irú support òṣìwò nìyẹn? Wọ́n máa ń pàdé àwọn bẹ́ẹ̀ yẹn náà. "Aunty Kemi, I'm your biggest fan. I just don't comment on your page káwọn ọ̀rẹ́ yín má bàa lè rí yín tẹ̀ ń comment tàbí. You are not my fan. You are not number one. I'm sorry." Mo ní bá sọ fún wọn nìyẹn náà. Ẹ̀rù ń bà yín torí àwọn ọ̀rẹ́ yín wà lẹ́yìn. One famous politician ó DM mi lórí Instagram, ó lóun love iṣẹ́ mi gan, àwọn gbogbo ẹ̀ máa ń sà mí gbogbo ẹ̀. Ẹ ṣe support mi nígbà tá a ní ìdòwò for assignment, ẹ ṣe help, ẹ ṣe comment. Everybody is scared to be seen as relating to Kemi Olunloyo. Ó dìgbà tí n bá di president àbí governor àbí senator àbí whatever, tí n bá di big big politician, kò lè ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀ mi. That's life for you. But ẹ má jẹ́ kán fi yín spy. One thing I know is, nígbà tí bàbá Shina Peller kú, I grew up with the Peller family in the sense that my father was a public official throughout my childhood. We used to go to Iseyin a lot. I remember when they moved to Liberia. Gbàtà tún bọ̀ láti London kan àtúndúró Liberia láàrin wọn. Akéré gan gbà yẹn though. But at one time they were living in Liberia. I think I was 3 or 4. I remember things vividly. But Ìsẹ́yìn yẹn, a máa lọ sí Manor House, a dé síbẹ̀, one huge English mansion táwọn British colonial people yẹn kọ́ síbẹ̀. We have fun, a ká owó kaṣú lórí igi, a ká ogo mango. It was just beautiful. The hill, lórí hill kan báyìí ló wà, Manor House. Mi mọ̀ bóyá structure yẹn ṣì wà ń bẹ̀, but a máa lọ ṣ holiday ń bẹ̀. Ìsẹ́yìn was great. Professor Peller was all over the place on TV shows. Mo rántí Federal Palace show. There were so many things. But in 1997, àwọn tó gbé Professor Peller pa, wọ́n wá pa nulẹ̀ ẹ̀ ni. And you know they're Muslims. Next day, no bury it. There was no autopsy, nothing. It was just crazy. And Èmi náà pẹ̀lú àwọn journalist tí mo sì believe. Ọmọdé mi nígbà mi, mo ní ọmọdé nígbà, ọmọdé ni mí nígbà yẹn nínú journalism. 1994 ni mo graduate, 97 ni wọ́n pa Professor Peller nínú ilé ẹ̀. Era yẹn tí wọ́n jẹ́ era kan tẹ́ pé wọ́n ń pààyàn gan-an, politicians, public figures and all that. And yeah, ti Fẹlá kú náà ni, I believe. At the same time, what I want to say is time yẹn delicate, and America ni mo wà gbà yẹn gbà tí mo gbọ́. I was just 3 years into my journalism career. Mo lè ṣe ṣiṣẹ́ as a pharmacist and PR gan when I heard this. He gave so many interviews to journalists. Professor Peller, he exposed himself a lot. Àwọn tó dẹ̀ ń wà nínú government, wọ́n lè lo journalist láti expose ẹ̀. In fact, I heard that Shina's mother actually blamed journalists on his death. They know what they're talking about. The whole truth is there with her, but she may not have told you everything. I found out so many things from my dad. Máa ń béèrè questions gan. Ó sad. Èèyàn tó jẹ́ magician. Ẹ̀wọ̀n pẹ́lú omi máa rò pé ó ní powers kan tó máa fi dà wọ́n láàmú, tó máa fi bá tiwọn jẹ́. Sunday Igboho dẹ̀ ni. Ó kó àwọn charms ẹ̀ sára. Bulletproof charms oríṣiríṣi. I believe in those things o. Oríṣi máa rí tó wọ̀ sábẹ́ aṣọ. And ṣé talisman kọ́ làwọn Fúlàní herdsmen máa ń gbé sára kan tó lọ pa èèyàn, tó lọ kidnap, rape, gbogbo ẹ̀? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí, kò wá illegal now. And I remember Professor Peller, all this magic he was doing, illusions the most of it anyway, but ah, ẹlòmíì lè believe pò ní powers gan-an. Kú tí bàbá yẹn kú was bad. Shina is his son. I have never met him as in àgbàlagbà. Ní kékeré ni mo pàdé ẹ̀. Wọ́n kéré gan sáwà ńgbà yẹn. When I was a teenager, Shina was probably like 5, I don't know, but wọ́n kéré gan. I've never met him as an adult. And mo mọ̀ pé ó ní club kan lẹ́kọ̀ọ́ bí by Kilox, ó lè wà ní music business, ó ní label tiẹ̀. And he's also representing Ìsẹ́yìn at the House of Reps. So ẹ jọ, ọ̀rọ̀ yìí òdodo ọ̀rọ̀ ni. Ẹ fi media lẹ̀. Tẹ́ bá fẹ́ àwọn spokesperson yín bẹ̀yẹn. Yomi Koiki, mo rí ẹnu gbogbo fọ́tò Koiki Media. Tẹ́ bá máa ṣe interview, ẹ ṣe pẹ̀lú Koiki Media bí àwọn internal people, Odùduwà something. Kẹ́ release nǹkan tẹ́ bá fẹ́ sọ. Ẹ má fún anybody l'opportunity láti máa ṣe fídíò pẹ̀lú yín, láti máa sọ̀rọ̀, láti máa ṣeré, láti máa sọ yẹn. You know what I'm saying? Your apology on yẹn sìn, it wasn't an apology to me. Apology ń bò. Ẹ gbọ́dọ̀ apologize fẹ́ ní kankan. Mo sorry o, àní pé kéèyàn rú sí kábíyèsí kankan. But the fact is that ayé táwa ń sìn kò ṣe àyè political correctness mọ́. Wọ́n ti pa àwọn èèyàn lọ́gán Nàìjíríà. Tí ó bá ṣe coronavirus tó tún pa àwọn èèyàn sí. People have been dead and killed from all this banditry and kidnapping and everything. We have lost people in Nigeria. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ní láti sọ nǹkan nínú media, ẹni kan release statement fún yín, ẹni tó bá ń ṣe PR yín. That's how it is. So free kí ni mo fún yín yìí o, free advice. So Ọlọ́run ló máa wà pẹ̀lú yín o. Ọ̀gbẹ́ni Sunday Igboho. Kẹ́mi Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀, ìyá náírà onífìlà yellow. Mo ń try mi, mo wà lẹ́yìn lórí pillow yẹn, pillow Ìyábọ̀ Òjó ni tó fún mi fún birthday mi, 55th birthday mi. Tóyìn Láwálé ló ṣe irun mi bẹ́ẹ̀ yẹn àti ojú mi àti gbogbo ẹ̀. Tiana Empire. Èmi náà look fine. This was just a year ago, a year and a half ago. Makeup máa ń ṣe wonders. Ẹ sùn dáadáa gbogbo èèyàn, ìyókù tún dọ̀là. Good night.